Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, má bínú ẹ pé network ibi tí mo ti ń ṣe show lẹ́ẹ̀kan yẹn, network yẹn ni o kò sẹ́mẹ́ńgẹ́, kò sẹ́mẹ́ńgẹ́ bí tí mo wà. Ẹ káàbọ̀ tẹ́ ṣe ń wọlé. Ẹ Yorùbá Wuyì, mí náà mọ̀ pé mi ò dáa. Ọmọ aláwọ̀ lílọ, mo sáré kó fún wọn kàbàkàbà. Wọn kó sínú ara wọn, wọn di gasap, wọ́n ṣe bí olóṣì, wọ́n ṣe bí oníyà ìyá yín. Yorùbá Wuyì bá ń sọ̀rọ̀, grandmother, grandfather, pọ̀nrí mọ́ pọ̀pọ̀ yà láyà pọ̀ mọ́ bàbá náà, bàbá yín ló ń sọ̀rọ̀ tí Yorùbá Wuyì. Na dey whine me ni, ṣé you dey whine me ni yé? Ẹ na dey whine me. Ẹ má whine grandmother yín o, ẹ má whine ìyá yín o, mọ́mì yín ni o. Ẹ Yorùbá Wuyì, ọmọ sàásù, ọmọ tó sẹ̀, ọmọ tó ń sọ, wọ́n fẹ́ ké medication yẹn, ẹ lè máa lò ní ojoojúmọ́. Dr. Yorùbáwùyí ló fún yín ní medication. Ṣẹ́rí medication tí mo fún yín tó ń ta yín lára, tẹ̀ ń sunkún, tẹ̀ ń ké lójoojúmọ́ yẹn, mi ò ní time láti fún yín ní mi yẹn, dey waste time mi. Yorùbáwùyí ni ẹni tí ó ń sọ̀rọ̀. Medication yẹn, ó di after 8 months or 6 months kẹ́ tó tún lo ìmíì. Ẹ tí ì rí ìjà kálòlò aláwọn lórí yàrá ìyá wọn máa bí orí ẹ̀rọ àgbẹ̀ ìjà akálòlò aláwọn lílọ, ẹ̀ tí ì rí. Yes, kẹ́ tó tún gba medication mi, ó di after 8 or 6 months. Èyí tí mo fún yín yẹn, chloroquine, chlorocycloskin ni, chlorocycloskin ni wọ́n máa ń pe medication tí mo fún yín yẹn. So ẹ máa lò yẹn lọ́nà. Mo pé ó yún yín lára, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí àwa dókítà Yorùbáwùyí tá bá fún yàn ní medication, àgàgà tó yọ onítọ̀hún ò bá pé dáadáa, tá bá fún ní medication, medication yẹn máa ń yíyàn lára. Mo rí i pé ó ń yún yín lára, ó ń jà yín lára jẹ, ó ń ta yín lára. Kò sí wàhálà. Wèrèpè wà nínú medication tí mo fún yín, yèrèpè ó wà nínú medication tí mo fún yín. So ẹ máa lo medication ní yèrèpè yẹn bẹ́ẹ̀ títí tí tó máa fi tó bí 8, 6 months, màá wá fún yín ní míì. Ẹ o Yorùbáwùyí, èmi ò kì í sáré jà, mi ò kì í kánjú jà, mi ò kì í ṣe bàlàbàlà, mi kì í ṣe bòlòbòlò. Ẹ̀yin méjì lẹ sì pera yín pọ̀. Ẹ try kẹ́ tó bí 15 àbí 29. All I know ni pé 99.99 yálà ìyá yín ò lè gbé Dr. Yorùbáwùyí sáré. APC, PDA, PDA, PC, èmi ló kàn. 99.999999 ìyálà ìyá yín kò lè gbé Yorùbáwùyí sáré. Èmi Dr. Yorùbáwùyí ni mò ń sọ̀rọ̀. Mo mọ bó ṣe máa ń treat case àwọn tó bá ní scoring, nítorí pé ọmọ orí títì lèmi, orí títì ni wọ́n bí mi sí, orí títì ni mo dàgbà sí, ọmọ ìgboro lèmi. Tàbá rí wèrè tó ní scoring, àwọn ọmọ yìí máa treat case ẹ̀. Ẹ lè kó Ọlámilékan. Àwọn ọmọ yìí máa treat wèrè tó bá ní scoring lórí. Medication yẹn, 8 months. Èmi pé wà tó tẹ́tí sick láti jọ́ tó ti sọ fún mi pé ẹ sick kan ti ń gbé yín wá, mi ò fún yín lẹ́sìn, mi ò fún yín medication. But now nísìnyí mo ti fún yín medication, ó di next 6, 8 months ilé àdégbádùn YouTube kí ẹ tó gba medication mi. Ẹ máa jẹ yẹn náà, ẹ máa jàpórò yẹn náà. Mo mọ̀ pé ẹ nídìí viewers lórí page yín, but kó tó di pé a fún yín ní viewers, ẹ gbọ́dọ̀ san owó. Mo ní àwọn PA tó pọ̀, mo dẹ̀ ní àwọn tí mò ń fún ní owó tó pọ̀. Ẹ̀yin méjì, you can imagine, ẹ wà ní Mushin àìṣin, ẹ wà lóyìnbó ẹ gbò, ẹ wà ní fọnáforú ẹ fọná tó ẹ tún gbàgbé iṣu sínú iná. Mo mọ̀ pé I need medication, but lọ́wọ́ ikọ́ mo sì so yín mọ́lẹ̀ báyìí. Kọ́kọ́rọ́ ayé yín, ẹ̀mí ọwọ́ mi ló wà, so mo so yín mọ́lẹ̀ báyìí ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní jápowó, kẹ bẹ̀rẹ̀ sí ní pariwo "God bless PDA píṣì". Ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwọn táwa ń sọ fún yín ni pé kí ìjọba kan tún ìlú ṣe. Ẹ̀yin ní kí ìjọba má tún ìlú ṣe. A ní láti mọ èèyàn ká tó lè ṣe dáadáa láyé wa. Just like one of you, ìgbà tí ìyá ẹ̀ kú, ó ń sunkún lórí, ó ṣèkínní, ó lulẹ̀, ó pariwo APC ní ẹ dìbò fún, Tinubu ní ẹ campaign fún, kíní kan, ó pariwo, ó fẹ̀ fún. Nígbà tí wàhálà mu, tí orú mu, ó padà sí wèrè tó dàborí lórí show ló ti ṣí. You guys dey pretend fún wa, ẹ gbádùn, ẹ kàn fi kíní bo wèrè mọ́lẹ̀ ni. Nígbà tí wèrè yẹn gùn, wọ́n sọ fún wa pé màmá rẹ̀ náà sẹ́wọ́n kú ní. Nígbà tí wèrè yẹn gùn, ó padà sí wèrè tó dàborí. Àwa ò kí ń pretend. Èmi, I never push. I have been ọmọ ọ̀gbọ́rọ̀, ọmọ oríta, on the títì, from the títì, on the títì to the títì.
All my life, I never claim posh. I never claim I am Alhaja. I never claim I am Alhaja. I never claim a pastor, a reverend, a government father. I am always here. I never claim I go to school. I no go to school. I never claim posh. I am rash. Ṣé rash ní àbí rash? Ẹ ṣáà mú kan bí ẹ ń pè mí lọ sí school. Ṣé rí nígbà tí kinní yẹn, ẹ má dá wọn lóhùn o. Tẹ bá ti pé wọ́n ti bẹ̀rẹ̀ wèrè wọn, mo abẹ́rẹ́ tí mo fún wọn, mo sọ fún yín, sankolokinklochloroquine ní orúkọ abẹ́rẹ́ yẹn. Sankoloṣinkoloṣinkoloṣin chloroquine ṣinkin lórúkọ abẹ́rẹ́ tí mo fún wọn. So for the next 8 months, abẹ́rẹ́ yẹn máa yún wọn lára, because wọ́n fẹ́ kí gbogbo wa ká máa wojú olóṣèlú ká tó jẹun. How can that possible? You want me to be wojú ìbọ̀lá tó já sí ibi tẹ́ já sí náà lẹ́sìn bá mi. You want me to be wojú olóṣèlú, ọ̀lẹ, olè, àdòbòdélẹ̀, àtòbò jẹun, wèrè yan gúgúrú, ó sunlé, aṣunú pọnmi tà, ó dí gbèsè, ó kàwé, kò ríṣẹ́, kò rẹ́ employment gbà, ó ṣèkíní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, ó wá ń sunkún lórí Facebook pé APC yáhùn kú wọn, APC ò kíhun. APC ṣe máa kí ẹ? APC ò mọ̀ ẹ́ tó mọ̀ pé olókùtà ni ẹ́. The more tó bá ń campaign fún àwọn olóṣèlú, wọ́n ti mọ̀ pé olókùtà ni ẹ́. Wọ́n ti lọ yẹ̀ ẹ́ wò, wọ́n máa ń gbé yín wò ni. Wọ́n ti rí ẹ gẹ́gẹ́ bí olókùtà. That is why tí yẹ ẹ sunkún tó wá ń sunkún lórí Facebook náà tẹ̀lé ẹ̀. Downloaded before you delete it. Àwọn ọmọ ayé ti download ẹ̀, àmọ́ ọ̀rọ̀ ò tí ì tó di after 8 months ká tó wá sọ ọ̀rọ̀, ká tó wá post ẹ̀. Ó di after 6, 8 months. Ó ṣe kíní, olulẹ̀, ó kàwé, olulẹ̀, ó kọrin, olulẹ̀, ó tàmọ̀là, ó tún lulẹ̀. Oh my gosh, oh my gosh, what a waste product! Ó kàwé, olulẹ̀, ó kọrin, olulẹ̀, ó tún tàmọ̀là, ó tún lulẹ̀, ó wá lọ ń campaign fún APC. Ọpẹ́lọpẹ́ mi, ọpẹ́lọpẹ́ Yorùbá Wuyì lórí íńtánẹ́ẹ̀tì. Tí ò bá sí Yorùbá Wuyì lórí íńtánẹ́ẹ̀tì ní ẹ̀ bá má rọ́rọ̀ sọ. Ọpẹ́lọpẹ́ mi, èmi, ọpẹ́lọpẹ́ èmi. Eléyìí tó tàmọ̀là tó lulẹ̀, ó kàwé, ó lulẹ̀. Ó kàwé, ó lulẹ̀, olóòdọ yunifásitì. Pòfẹ́sọ̀ tó kọ́ ẹ níwèé kò ní dáa fún torí òun fún ara ẹ̀ lálùbáríkà. Ó kàwé, ó lulẹ̀, ó kọrin. Subhanallah, mi ò mà rí rẹ̀ rí o. Kí òṣùpá fẹ́ jó, kó máa wá play orin Wàsíù Àyìndé. Orin tó ṣùpá kọ, ṣáyé ò gbọdọ̀ gbọ́ sétí ni. Wàsíù Àyìndé péré ẹ̀ lólórin, ó wá lóun fẹ́ ṣe fàájì nínú ilé òun. Wàsíù Àyìndé wá ń play orin Pàsúmà. Ṣé Wàsíù Àyìndé definitely kò sálùbáríkà ní tó ń ṣe ni ẹ? Ó wá ṣe gbogbo ẹ̀ kọ́ ní bí ẹ̀kọ́ fẹ̀yìn ti gbí kọ́ ní bí ọkọ̀ fẹ̀yìn. Ó wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ di fracas sórí Facebook. Eléyìí, ìwọ eléyìí. Ọpẹ́lọpẹ́ èmi Yorùbá Wuyì tí mo wà lórí íńtánẹ́ẹ̀tì tí mò ń sọ̀rọ̀. Ẹ wá ń sunkún lórí Facebook, ìyá rẹ kú, APC ò pè é. APC ò lè pè é, APC ò lè pè é, because ọmọ pé olókùtà ní ẹni, òfò ní ẹni, àdánù ní ẹ. APC mọ̀, APC mọ̀ pé tàbá tí àdá ń ró kanlá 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 lórí rẹ̀. APC mọ̀, APC mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ń bẹ́ sódò, APC mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń pariwo ìlú lé, ìlú lé, ìlú lé, ilé, tí wọ́n ń gbóògùn jẹ, wàláì bíláì lẹ̀sí láìláìláhùwà. Àwọn àáfàá àwọn APC sọ pé wọ́n ti sọ fún àwọn APC pé kán tó jáde láyé, wọ́n ń fi èpè ránṣẹ́ sí ọ ni. Ee o, ó fẹ́ gbọ́. Gbogbo àwọn ọmọléèwé tí wọ́n jáde léèwé tí wọn ò ríṣẹ́ ṣe, tí wọ́n lọ ń ṣe olóṣó, tí ò dẹ̀ dùn mọ́ wọn nínú, tó má ti ń gba gbólágbólà, gbòǹgìlà gbòǹgìlà, pọ́nkílà pọ́nkílà, wàláì, wọ́n ń fi èpè ránṣẹ́ sí ọ ní ọ̀ lè ṣàṣeyege, ọ̀ lè ṣàṣeye yé o. Èmi ni wọ́n ń pè lọ́mọ, èmi làkọ́bí ìyá mi. Wàláì, wà àti lásìbọn ìyá mi lẹ́gbẹ́. Yorùbá Wuyì, mo gallant.
Kí n lo 100 years láyé, ọparun lèmi. Bẹ́ẹ̀ ni bọ́sẹ̀ ń wò mí, tó bá ń gbọ́ ọ̀pẹ, gbogbo ara kìkì owó, gbogbo ara kìkì àǹfààní, igi ọ̀pẹ lèmi. Ayé ò mọ̀ bù lára rẹ̀ ní tí ò ní tán. Ìyìn ní bú ọ o, àmọ́ medication yín ó dá after 6 months kẹ́ ẹ tó gbà mí.
No, igualmente,
Ó lọ sí àwáyé má jẹ nìkan òjò wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀.
Ahora para Navidad,
Èmi ò mà rí irú ẹ̀rí o, kéèyàn lọ yunifásitì kó jáde, kó má rí sẹ́sẹ, kó tún tàmọ̀là wọn lọ́lọ́. Èèyàn ń ta ń jẹ kó sọ́ọ̀tì, èèyàn tàmọ̀là kò rọ́jà tà, ó tún sọ́ọ̀tì ọyàn gúgúrú ọ̀sùnlé ọpọ́n mi ta ọdí gbèsè. Eléri ibú tí ń sunkún jẹ́jẹ́, ọmọ òfò, ọmọ àdánù, ọ̀ ń bú àwa táwa nílùú èbó. Bọ̀dá rẹ tó wà nílùú òyìnbó for the past 35 years, èmi ò ready àti bára ṣe fúrákà ní súnmọ́ bí láì ilẹ̀ sí láwà. Mo fi kàábà lọ́run bá búra, mo fi jọ́ tí máa wọlé sùn búra. Ìjọ́ tó kọ́kọ́ bú mi náà ti gbé picture àtẹ́fìtì bọ̀dá rẹ, kódà ilé yín tí ẹ̀ rọ́dà fi kún gbogbo ẹ̀ náà sọ fún mi. Àmọ́ èmi èé ja àjà díjú ìjà, continue mọ́ ọ bú mi. Àmọ́ bí tí erin méjì bá ti jà, koríko tó bá tẹ́rì sí kò ní gbérí mọ́. Mọ́ ń ṣá alábì kúdírà tùláì ọ̀ṣẹ́ àwọn onílẹ̀ ni mo fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọlọ́ba tó láyé tó lọ́run, ọlá kàábà kẹrin wà láì tàláì sí mọ́bẹ̀. Mo fi Bíbélì Jésù Kristi Ọlọ́run bá ń gbọ́, ògùn lákàyọ̀ símọ́ olómi lẹ́fẹ̀ẹ́ jẹ̀wẹ̀ òláṣọ ńlẹ́ fi mọ̀ kí mọ̀ bóra. Ó ń gbọ́ nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ yìí. Ọ̀tàlérìnwó irúnmọlẹ̀ tó bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n ń gbọ́n tí mò ń bá ẹ sọ yìí. Ibi tí tẹ́rin méjì bá ti jà, koríko tó bá bẹ́ sáàrin ẹ̀ á fi oríko. Ọ̀làjà ló máa ń lè kó mú. Nígbà míì a máa ń foníjà àdàtà máa gbálá pẹpẹ lójú. Ìwà aṣòṣì máa mú àwáyé má jẹ nìkan òòjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ẹ̀yin tí ìran yín ò ṣe é rí. O fẹ́ gbọ́ bí àwọn aṣíwájú yín, ìwọ tí bàbá ẹ kúrò nílùú yín táwọn aráàlú ń jó tó ń pẹ́ family ló ń ṣiṣẹ́ fún olóṣèlú tó kúnjọ́ kínní àná, ọ̀rọ̀ tí ì débẹ̀. Bọ̀dá rẹ̀ wà lamẹ́ríkà yìí ń sá kiri ni for many years. Ó ti wà nílùú òyìnbó yìí, kò ríwèé ìlú gbà. Ó wà lórí Facebook. Èmi ò ní bá ẹ ta, bọ̀dá ẹ̀ ni màá bá ta, torí pé ó kéré sí mi. Bọ̀dá ẹ̀ tó wà lamẹ́ríkà yìí, ó ní máa bá ta, tó tí nǹkan bá ṣẹlẹ̀, FBI á lè gbé. Àwa mọ ibi tí bọ̀dá ẹ̀ rìn sí o, a sì mọ ibi tí bọ̀dá rẹ̀ ń jà sí. Tẹ́nì tí ń bá ṣẹlẹ̀, á lè fa bọ̀dá ẹ̀ sí rìn. Nàìjíríà lẹ ti lẹ́nu o, ẹ lẹ́nu lamẹ́ríkà ń bíbí. Àwa máa gbé bọ̀dá ẹ̀ sáré níbi bíi, a máa fà á sírìn níbi bíi. Mo ti dòṣà o, wàláì mo ti dòṣà. A máa fa bọ̀dá ẹ̀ sírìn níbi bíi. Bọ̀dá rẹ̀, ìgbà tí bàbá yín kú gan, kò ráyè wálé torí kò níwèé. Èmi náà sọ pé kò níwèé. Ṣé ẹ rí pé mo wálé ní 2 years before corona? Ẹ rí pé mo wálé? Ìyá jẹ yín, ẹ̀ ń jẹ ẹ̀kọ́ tútù, kò lè yé yín, wàláì kò lè yé yín. Àwọn tí wọ́n ń bá mi sọ̀rọ̀, subhanallah, èmi ò ní bá ẹ ta. Nàìjíríà ló wà, ó lẹ́nu Nàìjíríà, ó lẹ́nu bíi pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀, ó lẹ́nu bíi pòpòpòpòpò. Nàìjíríà ló wà, èmi ò ní bá ẹ ta, nítorí pé Nàìjíríà ò ní law, wọn ò ní òfin. Ṣùgbọ́n nílùú òyìnbó bíbí òfin wà. Ẹ o, bọ̀dá rẹ̀ awáyé má jẹ nìkan òjò ìwòye tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ tí ń bímọ kiri lamẹ́ríkà, bí ti ń dó wọn níbi tó ń ṣe gbájú ẹ̀ lamẹ́ríkà, bẹ́ẹ̀ ló ń ṣe Nàìjíríà. Àwọn èèyàn mi tó bá wà Nàìjíríà ló ṣe investigation wọn, ọlọ́pàá ò lè mẹ́nìkan. Àmọ́ bọ̀dá rẹ̀ níbi bíi á wọ turuturu báyìí, á fa ẹsẹ̀ rẹ̀. Grandma ló ń sọ̀rọ̀, táwa bá ń sọ̀rọ̀ yálà yà yín, network àwọn ọmọ ìgboro ló ń sọ̀rọ̀ yìí. Àwa ò ní bẹ́ẹ̀ ta, torí o bẹ́ sí ọ̀rọ̀ tí kò kàn ẹ́. O ta sí ẹgbẹ́ ìyálà ìyá rẹ, ẹgbẹ́ grandmother rẹ ló ta sí. Forget stature. I no, maybe I no get, I no go. Àwọn ọ̀rẹ́ mi lórí Facebook, àwọn tó ń wá sórí kíní, wọ́n ti ń sọ fún yín. Ọmọ ọ̀rẹ́ mi ti pè sórí show mi rí, tó ní mummy ń sọ pàjọ lọ sí school tó dárúkọ ẹ̀yẹ́ ẹ̀.
Mo finish secondary school ní 1988, 89. Bó ṣe ń wò mí pẹlẹgẹ yìí. Ọlá Àjàlá, ẹ ṣe. Àwọn ní stars tún ti rí star, wọ́n tún ti rí star dé o. So àwa ò ní, a ò ní drag ẹ because ìwọ kéré láti drag. Bọ̀dẹ́ ẹ̀ la máa drag, bọ̀dẹ́ ẹ̀ tó wà níbí tí bàbá ẹ̀ kú tí ò lè lọ́ọ́lé. Bọ̀dá rẹ̀ tí bàbá ẹ̀ kú tí ò lè lọ́ọ́lé, òun la máa drag. Àáfọ̀ àáfọ̀ á funfun bí aṣọ. Àwa ò ní ìdí àti gbé anybody wá sórí íńtánẹ́ẹ̀tì. Látijọ́ yìí ni wọ́n ti ń download ẹ̀ fún mi, àwọn tí bàbá yín fìyà jẹ nílùú yín. Ee, stars rẹ arógo, ẹ ṣe wọn wọ́n yóò mọ̀ lọ sókè, ẹ̀ ní dààmú, ẹ ní sàgbákò, ọwọ́ yóò mọ̀ lọ sókè. Ọlájàlá àtẹ̀yìntẹ̀ fún mi stars. Mọ̀mísí, grandma, grandma, ìyá ńláyà bàbá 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 bá yín là wá, both ìgboro on internet again. Torí tó ń sọ̀rọ̀ yẹn, èyí tó ń bú mi yẹn, ó mọ̀ ìdí tí mi ṣe ní fún yẹn lésì, because fúnra rẹ̀ ló ṣe fídíò ní last week. Fúnra rẹ̀ ojúkàyà ṣe, I don't look that old o. Mo ṣe ní kí wọ́n lọ, ẹ lọ béèrè mi. Denty Grammar School ni mo ti parí school ní Èbúté Mẹ́ta. APC lẹ́ ń ṣe àbí? Right, ó fine. Ẹ lọ béèrè mi ní Denty Grammar School, mo ti finish ní Èbúté Mẹ́ta, kò sí irọ́ níbẹ̀. Sórí wèrè tó ń bú mi yẹn, mi ò ní fún yẹn lésì because fún ara rẹ̀ ló ṣe show ní last week. Downloaded, tó bá ti mọ̀ra delete ẹ̀, it's already been downloaded. Tó ní wípé òun lọ sí ìlú tóun lọ, mi ò fẹ́ dárúkọ ẹ̀, mi ò fẹ́ promote ẹ̀, mi ò fẹ́ kó ní customer. Tó ní ìlú tóun lọ, òun lọ bẹ́ẹ̀, òun bọ̀ bẹ́ẹ̀ ni, òun ò mú nǹkan kan bọ̀. Downloaded already. Fúnra rẹ̀ ló fẹnu sọ, èmi kọ́ ni mo sọ. Ó lóun lọ, òun ò mú nǹkan kan bọ̀. Pàtó ń padà dé sí Nàìjíríà, làwọn ọmọ là ń ṣàánú ni wọ́n ń kó aṣọ àwìn fún kó máa tà á. Ẹnu ẹ̀ ló fi sọ, èmi kọ́ ni mo sọ. So tó ti pé ayé yẹn ti bàjẹ́. Elépo ni, mi ò ní jẹ́ kó da epo sí aṣọ funfun tí mo wọ̀. Aṣọ àlà ni mo wọ̀. Elépo má kọlù mí, oníyanjú má bà tèmi jẹ́. So mi ò ráyè àti fún yẹn lésì tó mọ̀ pé oníyanjú ni. Kéèyàn kúrò Nàìjíríà kó lọ sílùú òyìnbó, kó wá dé, kó lóun ò mú nǹkan kan bọ̀. Àwọn málà ni wọ́n kó aṣọ tóun ń tà láwìn fún un. What a shame! Ó ga o. Kò ní kó náà mọ̀ tí wá, kò ní kó náà mọ̀ tí wá, ẹni tí tiẹ̀ ti jóná. Àbí àgbàlagbà náà, bí àgbàlagbà, bí small pikin o. Èmi mo lè jẹ́ pé 18 years. Ẹni tí tiẹ̀ ti jóná, kò ní kó náà mọ̀ tí wá. I don't want to dárúkọ ìlú tó lọ ní Mr. Akeem because mi ò fẹ́ promote ẹ̀. Aṣòṣì máa mọ̀ àwáyé má jẹ́ nìkan òjò wèrè tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Pove tí grandma la gbé wọlé lè nà kọfẹ́ wá sọ fún wọn pé ìyáláyà popsi, bàbá ńlá bàbá ìyáláyà pọ̀nrí mọ́ pọ́npọ́n ìgbà ńlá dogi, ìyáláyà wọn ni Yorùbá wuyì. Ẹ kó sínú ara yín kẹ́ẹ̀dì gasap, ẹ wá èèyàn kúnra. Ìyá ńlá ìyá yín làwa jẹ́, ọmọ ìgboro làwa jẹ́, ìyá àtàlà jẹ́. Torí olórí burúkú ọmọ bíi tìyẹ lọ́lọ́run ṣe dáwọ́ àyá náà tá a wẹ́ẹ̀lì tán. Mi ò ní drag ẹ. Oní first page, o bú mi, mo dẹ́ ẹ lóhùn ló fi ní èrò, oní subscriber làwọn èèyàn fi mọ̀ ẹ́ dáadáa. O wá lọ sí second page, o expect kó o bú mi kí n tún fún ẹ lésì kó lè fi build yẹn náà. You are born bastard. Mi ò ní fún ẹ lésì lórí ìyẹn. Ẹ jọ, àwọn tí wọ́n fún wa ní owó fún sister mi tí wọ́n ní cancer. Ok, Mr. Akeem, ẹ̀yin náà wo show yẹn. Ó lóun lọ sí ìlú òyìnbó, òun dé, òun ò mú nǹkan kan bọ̀. Ẹnu ẹ̀ ló fi sọ. And you expect me láti máa bá rú ẹni bẹ́ẹ̀ yẹn jà? Wàláyọ̀ Ọlájàlá, bàbá mi, bó ṣe sọ nìyẹn. Onígbà tóun wá dé làwọn mọ́là wa ń kó aṣọ fún òun láwìn tóun ń tà. Torí ẹ̀ ló ṣe ń support àwọn gàǹbàrí kan máa rule ilẹ̀ Nàìjíríà lọ. Kò sí ní tó jọ. Ẹ̀yin tí ẹ fún wa ní owó fún sister wa tí wọ́n ní issue, God bless you. Ọwọ́ yẹn á máa lọ sókè. Àpò ṣáṣàmùrà ò kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Mo sì máa padà tún wá fún ẹ sí o. Ìwọ ni máa fi kásẹ̀ ètò yìí ńlẹ̀.
But jẹ́ kí n ka àwọn tí wọ́n fún wa ní owó. Masbi Williams, àpò ẹ ò ní gbé ọwí, a máa lọ sókè, ọmọlúàbí ní ẹ̀wọ̀ náà fún sister wa yẹn ní ₦5,000. Then Mrs Fúnmi, wọ́n fún wa ní ₦4,000. Mr Alani àbí Mrs Alani ni wọ́n, àwọn náà fún lady wa yẹn ní ₦4,000. Ẹ dákun, mò ń bọ̀, mo fẹ́ sáré gbé orúkọ sister wa yẹn jáde nítorí Ọlọ́run ẹ̀ ní dààmú. Ẹ ìwọ wá ń bú èmi, ìwọ awáyé má jẹ nìkan òòjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀, ó lè Fèmí pa kàá da fún grandmother rẹ, ìyá rẹ lọ́nà òun ò ní kú dáadáa, kò ní kèé san fẹ́ san, kèé wọ̀ fẹ́ wọ̀, ọmọ rí gbé ìrídìí jókòó. Ẹ̀ àfọwọ́fọ náà kì í dúró họrí rádaràdá báyìí ló máa ń gbẹ̀yìn eré òṣùpá. Àbátẹ́lẹ́mọgẹmọ bá dábàá lòrìṣà òkè máa ń gbà, kò ní san fún ẹ. Bẹ́ẹ̀ ni, àdàbí tí ebi bá máa pa wọn nílẹ̀ Yorùbá ló kù, àdàbí tí wọn bá máa jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá ló kù, àdàbí táwọn ọmọ bá jáde school tí wọn ò ríṣẹ́ ṣe ló kù, àdàbí tí ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ò bá dàbí ọ̀lẹ ló kù. Àwọn èèyàn ń ṣiṣẹ́, wọn ò rówó jẹun, owó ò tó ẹnu, àwọn èèyàn ń bẹ́ sí odò. Olóòfẹ́ fi mí pa àbí? Mò ń bọ̀ wá bá ẹ, jẹ́ nǹkan orúkọ àwọn tó fún wa lówó. Mrs Florence, mi ní dárúkọ last name yín. Àṣẹ, ẹ bá mi ṣe àṣẹ sí, ẹ bá mi ṣe àṣẹ sí gbogbo ẹni tẹ́bí bá ń pẹ́, ẹ bá mi ṣe àṣẹ sí. Ẹ bá wa sọ fún wèrè tó ń bú mi pé àfọwọ́fọn náà kì í họwọ́ rọrí. Bẹ́ẹ̀ ni, Florence yẹ fún wa ní ₦29,509. Ìyá mi Adérónkẹ́, ẹ fún wa ní ₦20,000. Mr Rabiu, ẹ fún wa ní ₦20,000. Ẹnìkan fún wa lówó láti GTB, a ò mọ orúkọ onítọ̀, mo ti announce láti jọ́wọ́, wọn ò tí ì dárúkọ wọn, àwọn náà fún wa ní ₦20,000. Ìyá mi àbí ìyá mi Fúnmiláyọ̀, àwọn náà fún wa ní ₦10,000. Mr OPA, wọ́n fún wa ní 37,920. Mr Salau Taofik, àwọn fún wa ní ₦20,000. Ẹ dákun, ó ku èèyàn méjì o, ìfẹ́ lọ gbàgbé orúkọ wọn because tó orúkọ wọn tí wọ́n wà bíkọ́ lélẹ̀. Ẹ dákun, ẹ ní sùúrù, ó kù èèyàn méjì, ẹ dákun. Ok, àwọn méjì náà mo ti kọ síbi bíi Miss Fúnmi 4K, Miss Alani 20K. Owó tá a gbà fún sister wa Fájẹ́bẹ̀, Olúfúnmi Fájẹ́bẹ̀ nìyẹn. Mo wish kí n gbé wọlé, bẹ̀ tí mi ò gbé wọlé. Owó tá a gbà fún nìyẹn, ẹ lè calculate ẹ̀. Ìwọ tó bá wá fún mi lówó tó ò gbórúkọ ara ẹ, kó wá sọ síta o. Ara ìdí tá a ṣe ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni. Sister wa yìí, cancer patient ni. Ṣé ó yẹ ká máa wá sórí Facebook wá tọrọ owó fún? Nígbà tí ìwọ ìyá òfò awáyé má jẹ nìkan òjọ wèrè tẹsẹ̀tẹsẹ̀ tí o wà ní Canada pẹ̀lú àwọn ọmọ ẹ, ṣé kò sí insurance tó ń cover health care yín, Medicare yín? Ṣé kò sí insurance tó ń cover ẹ? Bó ṣe jẹ́ pé bó ṣe lọ ló ṣe bọ̀, ṣé kò sí insurance tó ń cover health care ẹ? Àdàbí tí ò bá sí insurance tó ń cover health care ní alálẹ̀lẹ̀ Yorùbá ni kò ní mú ẹ. Àṣẹ ní tẹdùmarè ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlá ànábì mọ́mọ́ sálàlá àlewà sálà, ọlá gbogbo irúnmọlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, ọlá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrẹ alápòore. Why will a beautiful lady buy? Let me show off picture. I don't think I have the picture here again. Yeah, the picture is on my phone, on my kí lorúkọ ẹ̀, on my page àti YouTube àti Facebook. Ẹ̀ ń tẹ́ bá mi fún sister mi lówó yẹn, ẹ ní ṣe àgbákò. Gbogbo wa ò ní fi àìsàn lògbà, a ò ní fi àárẹ̀ lo ilé ayé wa. Lady yẹn ó rẹ̀, ṣé ó ní ìka ẹ̀ṣẹ̀ máa show picture ẹ̀ lórí Facebook kó tẹ́ ó lè gba Medicare? Àdàbí àyàfi tó bá ṣe pé ìyàwó ilé ò máa dó okó àìtọ́, okó tí kò dùn mọ́ nínú, okó tí kò fẹ́ dó, ó ń dó okó tí kò tọ́ torí pé ó fẹ́ sanwó school ọmọ ẹ̀. Àdàbí ẹ̀yin méjèèjì, àdàbí àyàfi tó bá ṣe pé abiyamọ ò gbé ọmọdé hospital Kó máa sọ fún abiyamọ yẹn pé kò sí Medicare, kó máa sọ fún abiyamọ yẹn pé lọ wáyé báyìí wá ká tó lè treat ọmọ yẹn. Tí abiyamọ yẹn ò wá rí owó yẹn títí tí ẹ̀mí fi bọ́ ní ẹnu ọmọ yẹn, àdàbí tí rẹ̀ ò bá ṣẹlẹ̀ Nàìjíríà ní ẹ̀ ní ṣe ẹ̀sìn gbẹ̀yìn ayé yín. Ta ló ń bá yín ṣeré? Ta lẹni tó ń bá yín ṣeré? Mò ń sọ fún pé ìyá aláìyá yín ni mo jẹ́. Àdàbí àyàfi tí pensioner ò bá wá owó pension ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba tó ṣiṣẹ́ fún, tí wọ́n kọ̀ tí wọ́n ò fún lówó ẹ̀ pẹ̀lú ebi. Àdàbí àyàfi tí a ò bá rí pensioner tó slump lórí ìdúró níbi tó ṣe lọ bèrè owó, tẹ̀mí dé tó ìgbà tó bọ́ lẹ́nu ẹ̀, tó ṣiṣẹ́ tíjọba Nàìjíríà ò fún ní owó iṣẹ́, tí wọ́n ò fún lówó pension ẹ̀ títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Àdàbí àyàfi gbogbo nǹkan bá mọ̀ tí ìjọba Nàìjíríà fi ń jẹ àwọn èèyàn níyà, ẹ máa bá mi kọ́ síbẹ̀ kí n máa kà síta. Àdàbí àyàfi tí àwọn ọmọ politician Nàìjíríà tí wọ́n bá máa lọ sí òkè òkun, kán lọ kàwé, kí wọ́n graduate níbẹ̀, kí wọ́n gba benefit níbẹ̀, kí school má strike. School strike ní London, kò strike ní Canada, kò strike ní America, tí àwọn ọmọ politician ti ń ka ìwé. Àdàbí àyàfi tí àwọn ọmọ ò bá máa lọ sí yunifásitì, course ọdún 4 tí ò máa ju ọdún 8 mọ́ wọn lọ́wọ́ lókù lẹ́ẹ̀ní ṣe ẹ̀sìn gbẹ̀yìn ayé yín. Ẹ̀yin méjèèjì, àdàbí tẹ́ bá ní lórí mẹ́wàá sọ. Àdàbí àyàfi tó bá ṣe pé ìjọba APC, bí wọ́n ṣe bí àwọn bàbá wa ní àwọn bàbá Awólọ́wọ̀, àwọn bàbá ẹ̀hún Jákàndé, bí wọ́n ṣe ṣe ilẹ̀ Yorùbá, tí wọ́n fi owó kòkó, tí wọ́n fi kọ́ Cocoa House, tí wọ́n fi ra ẹ̀hún kíní sí ẹ̀hún London ní UK, tó yẹ pé ìran Yorùbá, àdàbí àyàfi tó bá yẹ pé ìran ẹrú láti wá lókù. Tó bá ṣe pé ìran ọmọ ní Yorùbá ti wá, ilẹ̀ Yorùbá ò ní ṣe rere fún yín. Àbẹ́ ẹ̀ ti ya wèrè? Ó dà pé ẹ mẹ́ni tó ń bá yín fà, ẹ mẹ́ni tó ń bá yín sọ bí láìlẹ̀sì. Àdàbí àyàfi tí aláboyún ò bá kú toyúntoyún nínú nítorí pé ọkọ èrò owó hospital san, òun lè máa ṣe rere lórí ilẹ̀ Yorùbá. Àdàbí àyàfi tí bá ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú lókù. Àdàbí àyàfi tí bá ń gbowó lọ́wọ́ olóṣèlú lókù. Ilẹ̀ gbọ́ ọ̀gẹ́rẹ́ àfọkọ́jẹrẹ alápòre. Mo dúró daṣẹ́ de pinnu tí ń gbé ní mímí kàlùkàlù. Mo dúró lórí ẹ̀ lónìí. Mo pe àdàbí àyàfi ilẹ̀ Yorùbá, mo pèlé ẹ̀yin méjèèjì ní orí. Mi ò ní dárúkọ yín, ṣùgbọ́n wọ́n pè yín lórúkọ yín, ẹ̀ ń jẹ́. Àdàbí àyàfi tí ẹ bá gba inú obìnrin kọjá lókù. Àdàbí àyàfi tí minimum wage wá jẹ́ 30,000 ní Nàìjíríà, kí búrẹ́dì wá jẹ́ 1,200, 1,400 lókù. Àdàbí àyàfi tó bá ṣe pé nígbà tí ìwọ wà ní kékeré, ìwọ tó dàgbà dàgbà má dànù nínú wọn, ìgbà tó wà ní kékeré. Àdàbí àyàfi tí omi mímu bọ́ ò tí ò bá káàkiri gbogbo Lagos State yẹn ló kù, mi ò mọ̀lú tó kù. Wàá máa rìn lórí títì báyìí, o kò ní di pure water, omi bọ́ ò ló máa gbẹ́nu sí ló máa mu. Àdàbí àyàfi tí ò bá jèrè ẹ̀ ló kù. Àdàbí àyàfi tí ẹ ò bá lọ sí free education, tó yẹ pé àwọn tí wọ́n wà nísìn, torí pé ìyá àti bàbá ò rí owó school ọmọ san, wọ́n bẹ̀rẹ̀ sí ní lu àwọn àlùfọ́ lórí. Bàbá ti ná ọmọ ẹ̀ pa torí ògì ₦20. Ìkanra pé kí ni mi ta fẹ́ jẹ, ó gbá ọmọ létí, ọmọ tẹ́bi ti ń pa ọmọ kú mọ́ lọ́wọ́. Àdàbí àyàfi tí ò bá rí bẹ́ẹ̀ ló kù. Àdàbí àyàfi tabari nǹkan míì tí mò ń jà fún tayọ pé kí tálíkà rí jẹ, kí olóṣèlú yé kówó pamọ́. I am fine and good here. Àdàbí àyàfi tó bá ṣe wípé, yes, God bless you, ẹ má bá mi kọ́ síbẹ̀. Àdàbí àyàfi tó bá yẹ pé bàbá Jákàndé, wọn ò fi owó ordinary owó kòkó, wọn ò fi tó àwa ní school Lagos State, àwọn ìjọba tẹ̀ ń jà fún, tó bá yẹ pé wọn ò jẹ nínú ẹ̀ ló kù. Àdàbí àyàfi o, n tó wá gbẹ̀yẹn ni pé tó bá yẹ pé Nàìjíríà poor. Àdàbí àyàfi tó bá yẹ pé Nàìjíríà poor, Nàìjíríà ò ní owó, òun nìkan lè máa ṣe rere láyé. Mi ò bá ń ṣeré o. I no dey play with you. I no dey play with you. Look my eyes very well. Ojú ẹ̀jẹ̀ lẹ́ ń wò yìí. A ti rìn lórí títì. Orí tẹ̀ ń wò yìí, ó ti gbá igi, ó ti gbá ọ̀pẹ, orí tí ò fọ́.
Àṣẹ́gun ẹṣẹ́ ìyá yẹn bá mi ṣe àṣẹ sí gbogbo abiyamọ ayé. Ẹ fọwọ́ gbá ikùn yín, ẹ sọ pé àdàbí àyàfi tí àwọn ọ̀dọ́ tí wọ́n bá máa lọ po sniper mu torí ebi, tí graduate bá máa lọ fò sódò torí ìṣẹ́ tó ń ìyà, àdàbí àyàfi tí Buhari ò bá bọ́ tàbí káwọn ọmọ wa lọ kọ́ tiler after tí wọ́n graduate ní school lókù. Mi ò bá yín ṣeré o. I go go another level with una. Mi ò bá yín, I no dey play with you o. Mo tọ́ lọ́rùn mi wá sáyé kí mo wá ṣe lélẹ́yìí láti gba ẹnu sọ̀rọ̀ fáwọn tálíkà, àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ. Lórí ìkànnì tá a wà yìí, ibi láyé yìí máa bàjẹ́ sí. Èmi ni wọ́n sọ pé àgbàṣẹ́ lọ́rùn ẹ̀ ẹ̀yin ẹ kó sínú ara yín kẹ́ẹ̀dì gàṣà 99.99 ìyá aláya pọ̀ wọ́n pọ̀ wọ́n pọ̀ yálà yàrá bala bàbá yín kò lè gba iṣẹ́ lọ́wọ́ tèmi kí n má ṣiṣẹ́. Time tí n bá fi ráyè ó ní máa fi jáde fún yín. Kí ní tẹ́lẹ̀ wá yẹn history. Mo máa ń sọ fún yín pé ọmọ orí ghetto ni mí. Ṣọmọ ghetto máa ń lójú tì ní I love history. Before you say it, I have done a show. Ẹ tó bá wo show yẹn, mo ṣe, mo pè ní dirtiest moment, dirtiest weeks ahead fún àwọn Yorùbá Nation freedom fighters. I did it ahead. Kẹ́ ẹ tó máa sọ síta lèmi ti gbọ́. Òmòye síwájú wá sọ síta because mo mọ̀ pé nǹkan tó máa kàn tẹ́ máa ṣe nìyẹn. Àwọn tó ń bá mi sọ̀rọ̀ ju yín lọ. Àwọn tó ń bá èmi sọ̀rọ̀ wọ́n ju ẹ̀yin lọ. Ohun tó ń gbénú mi ó ju ayé lọ. Ẹ sẹ́wọ̀n àbẹ́ ya wèrè. Àdàbí àyàfi tí àwọn youth ọmọ Nàìjíríà tí wọ́n ka ìwé, tí wọ́n parí yunifásitì, tí wọn ò ríṣẹ́ ṣe, àdàbí àyàfi tí wọn ò bá máa lọ jẹ ìgbẹ́. Gbogbo ẹ̀mí tó kú sórí Mediterranean Sea nítorí pé wọ́n wá greener pastures káàkiri, tí wọ́n kú sí Mediterranean Sea nítorí pé Nàìjíríà fail wọn, nítorí pé Nàìjíríà fìyà jẹ wọn, Nàìjíríà lé wọn kúrò lé. Àwọn tí wọ́n gba desert, tí wọ́n kú sí desert, ìṣẹ̀dá gbogbo wọn pátá àárọ̀ mọ́ ìṣẹ̀dá gbogbo ẹnikẹ́ni tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, tó ń ronú àti lọ pokùnso lọ́wọ́lọ́wọ́ báyìí, àárọ̀ mọ́ ìṣẹ̀dá wọn, wọ́n á dojú ìjà kọ yín. Yorùbá Nation tá à ń fà yìí kì í ṣe ìjà tara, ìjà tẹ̀mí ni. Àwọn tí wọ́n ń jà ìjà Yorùbá Nation yìí, wọ́n kọjá òye ẹ̀dá. Ẹ̀yin méjèèjì, ẹ kó sínú ara yín sẹ̀, ẹ wá àyànkúnra kẹ́ẹ̀dì gasap. Èmi Yorùbá Wuyì, one woman battalion, Ọlọ́run tó gbé mi dìde láti sọ̀rọ̀ fún mẹ̀kúnnù ni, to be the voice of the voiceless. Why tí ibi ṣe gbọdọ̀ pa àwọn èèyàn kú? Why tí ìyà ṣe gbọdọ̀ jẹ àwọn èèyàn wa kú? Àdàbí àyàfi tí Mr. Gbẹ́ngà Owólabí tí ò bá kúrò lamẹ́ríkà ní ààyè, tó dẹ̀ wá sí Nàìjíríà, tó dá iléeṣẹ́ sílẹ̀, tó ṣẹ́fìtì, tí wọ́n wá dé, tó wá ń sunkún pé ẹ gbà wùn, ẹ gbà wùn, tí wọ́n wá pa. Àdàbí àyàfi tí Gbẹ́ngà Owólabí tí ò bá dẹ ẹrú ẹlẹ́ nífọ̀nà forú lókù. I go go another level with una. Àdàbí àyàfi lèmi àti ìjọba máa fi jà. Ẹ̀yin méjì, ẹni ṣò tí má ti ń ṣe, máa gbé yín ré. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi náà rè, máa gbé yín ré. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi náà rè. Ẹ jẹ́ gbogbo àwọn tó pa ní Lekki toll gate. Ẹni wọ́n pa ní Lekki toll gate. Sanwó-Olú bá CNN sọ̀rọ̀, mo ti post sórí Yorùbá Wuyì. Ó ní òun rí òkú méjì. Ẹni wọ́n pa ní Lekki toll gate, gbogbo ẹ̀mí tó bá Lekki toll gate, wọ́n á dúró dè yín, wọ́n á fi ìyà jẹ yín tírántírán ní. Ẹ wá lu àdàbí yín lórí mi. Àdàbí tí máa gbowó lọ́wọ́ olóṣèlú kankan lókù. Àdàbí tí mi ò bá dìde fún ẹ̀tọ́ pé ẹ̀tọ́ kíyà máa jẹ àwọn èèyàn ni mo torí ẹ̀ dìde lókù. Èmi lẹ fẹ́ bú mi ò léèbú lẹ́ẹ̀ léèbú mi lẹ́nu. Àdàbí àyàfi àwọn onílẹ̀, àdàbí tí ẹ bá jẹ lórí ilẹ̀ Yorùbá. Ẹ gbórí ilẹ̀ Yorùbá o, ẹ jẹun o, ẹ gbórí ilẹ̀ Yorùbá o, ẹ mú mi. Ẹ gbórí Ọmọlọ́lá, mo ń dárúkọ ẹ báyìí lọ́wọ́ orúkọ mi, Ayélàgbé ni mò ń jẹ́. Kò tún wá kọ́ tó bá súnà mi kan fún ẹ. Ọmọlọ́lá, o gbórí ilẹ̀ Yorùbá o, ó jẹun o, ó gbórí ilẹ̀ Yorùbá o, ó mú mi. Ó gbórí ilẹ̀ Yorùbá o, ó ń da ọmọ Yorùbá àṣẹdọwọ́ ilẹ̀ o, àwọn bá a bá wa. Ọmọlọ́lá tó ń pè rẹ̀ ní Mẹ́wọ́láká, ó gbé orí ilẹ̀ Yorùbá, ó jẹ́ ata.
Ògbórí ilẹ̀ Yorùbá, ó mú omi. Ògbórí ilẹ̀ Yorùbá, oníkàwọn olóṣèlú máa pa àwọn ọmọ Yorùbá nìṣó. Àṣẹ dọwọ́ ilẹ̀ àwọn bàbá wa. Àdàbí àyàfi tó ti di pé ọmọ ti ń gbé ìyá ṣògùn owó, ìyá ti ń gbé ọmọ ṣòwò. Àdàbí àyàfi tó bá sówó Nàìjíríà. Tí owó bá wà ní Nàìjíríà, ọmọ látọ̀ ń pera ẹni Mewolaka. Mi máa fi oníjà lẹ̀, máa gbá alápẹpẹ lójú. Mẹ́wàá pampasì, mẹ́wàá pampasì, èmi àti ẹ ti jọ tẹsẹ̀ bọ́. Mẹ́wàá pampasì, orí iṣẹ́ tó pè sí láàárọ̀ yìí, máa fi ẹni tó ní ṣó yẹn lẹ̀. Ó ń dárúkọ mi, ó ń bú mi. Máa fi àwọn tí ó ní ṣó yẹn kalẹ̀, máa foníjà lẹ̀, máa gbá alápẹpẹ lójú. Ọmọlọ́lá, àdàbí àyàfi tí ẹ̀jẹ̀ wọ́n máa sàn ní Nàìjíríà, àdàbí àyàfi tí Tinubu tẹ̀ ń sọ ìtí bá mọ̀ nípa Lẹ́kì tó gèètì lókù, Ọmọlọ́lá ló ní ṣẹ̀sìn bẹ̀yìn ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọmọlọ́lá, wàá padà di ọmọ, wàá padà di ọmọ lòṣì. Aṣẹ́gun, aṣẹ́gun, aṣẹ́ onílẹ̀ àwọn bàbá wa ogun. Ọlá gbogbo jáwéjáwé, gbogbo wàgbòwàgbò, ọlá gbogbo àwọn àáfàá ajífikálámù dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, ọlá gbogbo àwọn àmùkádàm tí wọ́n kéwú àti wọ́n ní àṣírí gidi lọ́wọ́, ṣùgbọ́n tí ebi ń pa wọ́n, tí wọ́n fi àràmù lẹ̀, tí wọ́n fi àlàlì lẹ̀, tó padà lọ ń jẹ àràmù nítorí ebi. Wọ́n fi àlàlì lẹ̀, wọ́n padà lọ ń jẹ àràmù. Mewolaka, àdàbí àyàfi àlùkùránì táwọn àfáà yẹn ké tó padà di ẹni tó pé wọ́n fi àlàlì lẹ̀, àràmù ni wọ́n rí jẹ. A ní àní jẹun ọ̀tá ọ̀rẹ́ kòkò gbé pọ̀tì jáde. Ọmọlọ́lá Mewolaka tó ń pè ní Ọmọlọ́lá Fáṣakin lọ́wọ́ orúkọ mi. Àdàbí àyàfi tí àwọn àfáà Yorùbá máa jẹ àlàlì ní àlùkùránì ò ní fìyà jẹ. Àdàbí àyàfi àwọn pastors tí wọ́n gba àwẹ̀ 50 days, 40 days, ó kọ àti ṣínu, pastor rí nǹkan tó máa fi ṣínu, ó fi àlàlì tó yẹ kó fi ṣínu lẹ̀, ó padà lọ jẹ àràm. Àdàbí àyàfi, àdàbí àyàfi àwọn ìyá mi àjẹ́, gbogbo jáwéjáwé, gbogbo wàgbò wàgbò tó yẹ kí nǹkan tó yẹ kó fi ṣe ọmọ aráyé lóore lọ́fẹ̀ẹ́, kí wọ́n gbé kalẹ̀ ní ọ̀fẹ́ pé ẹ gbà, ẹ lọ lò, ṣùgbọ́n tó pé kò sí tó máa jẹ. Àwọn olóṣèlú tí wọ́n tún gbá títí, wọ́n tún gbá àwọn àjẹ́, wọ́n gbá àwọn oṣó, wọ́n gbá àwọn rúmọlẹ̀, kò sí tó máa jẹ wọn. Àwọn bàbá yẹn, wọn ò lè gbé kíní ẹ̀ lọ́fẹ̀ẹ́ lẹ̀. Wọ́n ní ẹ mówó wá, ẹ mówó wá, tó pé bí ń pa àwọn bàbá yẹn. Àdàbí àyàfi Mewolaka, àdàbí àyàfi tí àwọn èèyàn máa kú ní ojoojúmọ́, àdàbí àyàfi tí ò bá sí owó Nàìjíríà, àdàbí àyàfi tí àwọn ọmọ olóṣèlú tí wọ́n bá máa jẹ àjẹyó àtàjẹsẹ́kù lókù. Mewolaka, àdàbí àyàfi tó bá ṣe pé bébí ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà, bébí ń pa àwọn ọmọ Nàìjíríà, bébí ń pa àwọn olóṣèlú lókù. Àdàbí àyàfi tó bá ṣe wípé ọmọ bàbá yín kò ra aago 30 kìíní kan mílíọ̀n náírà sọ́wọ́, tí ẹnìkan ò rí ₦1,000 fi jẹun, òun ló kù. Mewolaka, àdàbí àyàfi aṣẹ́ ní tẹdùmarẹ́ o. Ìtẹ̀wé ayé bá wílẹ̀ ẹgbọ̀rún máa ń gbà. Bó ti wí bẹ́ẹ̀ lẹ́nu máa ṣẹ mọ́ ẹ lára. Bẹ́ẹ̀ ni ó máa ṣẹ. Tó pé kóṣe kóṣe báyìí ní tìlá kọ̀ ṣẹ, ó máa ṣẹ mọ́ ẹ lára Mewolaka. Àdàbí àyàfi tí ò bá sówó Nàìjíríà, òun ló kù ló máa bọ́ nínú ẹ̀. Èmi ló ń pè, ló ń bú, èmi ló ń bú. Àdàbí àyàfi yẹn máa lọ páìlì ẹjọ́, máa tún ṣe ṣó mi fún ẹ. Àwọn máa fi ẹ́rẹ́ ni. Gbogbo ẹni tó ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹni tẹ́bi ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé Mewolaka. Ọmọlọ́lá Fáṣakin lórúkọ ẹ̀. Ayé là gbé ni mò ń jẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé àtẹ̀mí àti Mewolaka máa fi wáré. Wàá mọ̀ pé ẹni tí náà àtẹ̀ náà tọ́ sí, tó máa ka tàbá sí àdá fún, tàbá tí àdá ló máa gbà. Ẹni tàbá tí àdá bá yẹ tọ́ sí, máa pa iná àtẹ̀ náà fún, iná àtẹ̀ náà ló máa gbà. Mewolaka Fáṣakin, wàá ò ní jẹ tán. Súnmọ́ bẹ̀là ilẹ̀ sílá ilẹ̀ wà. Gbogbo abiyamọ ayé pátá, gbogbo ẹni tó lóyún sínú tí ebi ń pa pẹ̀lú oyún nínú, tí ògùn jẹjẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbá oyún inú yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé Ọmọlọ́lá Fáṣakin, ẹ bẹ̀rẹ̀ sí ní gbére. Máa foníjàlẹ̀, máa gbálá pẹpẹ lójú Ọmọlọ́lá Fáṣakin. Gbogbo ìyá tó mẹ́wàá lọ́sípítù tó ń sunkún àti ìrọwọ́ hospital sàn, ẹ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbá ọmọ yẹn pẹ̀lú àárẹ̀ tó ń ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sínú ayé Mewolaka. Abiyamọ ayé wọn á sọ̀rọ̀ sínú ayé ẹ̀, wàá lò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣé, mo dúpẹ́, mo ń lọ, mo ń bọ̀. Lórí ibú ọmọ òfò.